Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run ọba kó lọ máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ta ni ayé ọkùnrin? Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé adáranjẹ ní gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dá. A dẹ̀ máa béèrè lọ́wọ́ yín báwo lẹ ṣe da àwọn ẹran yín jẹ̀ sí. Ta ni àwọn ọkùnrin, ta ni wọ́n fẹ́ dàjẹ́ bí òun ṣe àwọn ìyàwó àti ọmọ? Kó tó di wípé ẹ mọ ọmọ, ìyàwó mà ní ẹ mọ̀. Kí ni ìbẹ̀rù Ọlọ́run ọba wo lẹ lò pẹ̀lú àwọn ìyàwó yín? Tákùlà, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba pẹ̀lú gbogbo nǹkan. Kó tó di pé obìnrin jí láàárọ̀ bẹ̀rẹ̀ sí ní gbé ọkọ ẹ̀ ṣépè, ẹ jẹ́ ká fura. Kí ló lè fà á? Irú kí ló lè fa irú àwọn gbólóhùn báyìí? Brọ́dà mi, dádì mi, àbúrò mi, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba tó pọ̀ láti ara àwọn ìyàwó wa, káwa náà ká má bàa di ẹni náà, ká má bàa di ẹni tí Ọlọ́run ọba tó máa bínú sí. Ẹ má jẹ́ ká máa wo àwọn ìyàwó wa níwò wípé wọn ò jẹ́ nǹkan kan. Ẹ má jẹ́ ká máa gbé ẹ̀mí wọn gbóná torí wípé wọ́n ní àwọn ti gbà fọ́lọ́run láti ara yín. Ẹ má jẹ́ ká máa wò wọ́n níwò wípé kí ló lè sọ, kí ló já mọ́. Ẹ jẹ́ ká gba ìmọ̀ràn láti ẹnu ìyàwó wa, ká wo mọ́ tiwa, ṣé nǹkan tó sọ, ṣé mo lè rí lò? Ẹ má jẹ́ ká kan máa pàṣẹ ṣá, nǹkan tí mo fẹ́ leléyìí, tó bá dẹ̀ sì lè ṣe, o lè máa lọ sílé yín, tó bá dẹ̀ sì lè ṣe, o lè kó jáde nínú ilé yìí, nǹkan tí n bá fẹ́ òun ló máa bá mi fẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí gbọ́ wípé òun àti ìyàwó rẹ̀, ó fi ọ̀rọ̀ lọ ìyàwó, tíyàwó náà dẹ̀ tún fún ní, tóun náà dá, tán jọ dámọ̀ràn láàrin ara wọn. A rí gbọ́ nínú àsọsílẹ̀ nínú ìtàn ànábì wípé ànábì ó help àwọn ìyàwó ẹ̀, ó bá ìyàwó, ó wá bá àwọn ìyàwó, ó bá wọn wọ kitchen, ó fa ìyàwó mọ́ra. Ìyàwó, a gbọ́ nínú àsọtẹ́lẹ̀ pé ìyàwó gbé orí lé ní ẹsẹ̀. Subhanallah, láti ọdún wo nìyẹn? Ọdún tó ti pẹ́, years tó ti pẹ́ nìyẹn. Tírú nǹkan báyìí tó bá lè wá máa ṣẹlẹ̀, why tá wa ìsìn, why tá lè ṣe, why tá sọ àwọn ìyàwó wa di abandoned property? Tó jẹ́ wípé gbogbo adùn tó yẹ kí ìyàwó máa rí, girlfriend ló máa lọ gbé fún níta. Tí ìyàwó bá pè yín pé my dear, ẹ máa tí wọlé, ẹ máa gbé ṣépè ní tàbí kẹ́ má tiẹ̀ gbágo ẹ̀ rárá rárá. Tẹ́ bá wọlé, tó bá béèrè lọ́wọ́ yín gan-an, òun gan tiẹ̀ ní jẹ́ béèrè, bìkọ́ tó bá béèrè, ó mọ̀ pé throughout ọjọ́ yẹn báyìí kò sí ìsinmi fún òun ni. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ ká rí àwọn ìyàwó wa bí enemy wa. Ẹ má jẹ́ ká rí wọn gẹ́gẹ́ bíi pé wọn ò jẹ́ nǹkan kan ní ojú wa. Àwa tá à ń ṣiṣẹ́ náà, ọmọ, ká má fi gbogbo ọjọ́ ayé wa, ká má wàá fi ṣiṣẹ́ débi wípé ọjọ́ alẹ́ wa máa fi wá bàjẹ́. Ẹ jẹ́ ká fi ọjọ́ sílẹ̀ fún àwọn ìyàwó àtọmọ tá a lè fi gbé wọn jáde, táwọn náà máa lè enjoy wípé à, mo, èmi gan àti family mi a ní outing, èmi àti family mi àti ẹ̀fẹ́ jáde. Kò ń ṣègbà tí bàbá alágbájá bá pe birthday, kò ń ṣègbà tí màmá tàmẹ̀dú bá fẹ́ ṣe birthday nìkan la fẹ́ wo ọjọ́ lọ. Ọjọ́ tá a máa fi sílẹ̀ wípé àwọn family mi ni mo fẹ́ gbé jáde lénìí, ìyàwó mi nìkan gan ni mo fẹ́ gbé jáde lénìí, mo fẹ́ wá ẹni tó fẹ́ bá mi take care àwọn ọmọ mi. Ẹ ti gbàgbé ni ìgbà tẹ́ ń date wọn, tẹ́ máa lọ sílé wọn láti ìrọ̀lẹ́ ó di alẹ́ láago 12. Àwọn ìyáálé kejì lọ́wọ́ máa sọ wípé Mr. Alágbájá, ẹ tí lọ́ọ́lé lẹ́ má ti ṣù, ẹ máa lọ́lọ́run aṣọ mi délé. Kí lẹ, ibo lẹ fi yẹn sí? Ìgbà tán ti wá délé ń sìn, ó ti wá di wípé wọn ò já mọ́ nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba láti ara àwọn ìyàwó wa, torí Ọlọ́run máa bi wá báwo la ṣe ṣe wọ́n sí, báwo la ṣe treat wọn sí. Ẹ má ti torí àwọn tó wà níta, ẹ má da tilé láàmú. Ẹ jẹ́ ká fi tilé, ẹ jẹ́ ká fi wọ́n ní ọkàn balẹ̀ tó pọ̀, kí gbogbo ìdáwọ́lé wa kó lè yọrí sí rere nì. Torí tínú ìyàwó tó wà nílé tó bá dùn, tínú àwọn ọmọ gan bá dùn, kò sígbà tí ayọ̀ gan ò ní kún nínú iṣẹ́ tí ọkọ ń ṣe. Kò sígbà tí àlùbáríkà Ọlọ́run ọba tí ò ní wọnú iṣẹ́ tí ọkọ ń ṣe. Ẹ má jẹ́ ká máa gbé àwọn ẹ̀mí ìyàwó wa gbóná. Ẹni tó bá máa fẹ́ ìyàwó kejì, kó go ahead, kó kúkú fẹ́ ìyàwó kejì, kó má fi ìyàwó girlfriend dá máa da tilé láàmú. Ọlọ́run ò ní ká fẹ́ ìyàwó ẹyọ kan, ká fẹ́, Ọlọ́run ní ẹ fẹ́ ìyàwó kan, ẹ fẹ́ méjì tàbí kẹ́ fẹ́ mẹ́ta, mẹ́rin. Tẹ́ ẹ bá wá lágbára o, ẹ má fẹ́ ju ẹyọ kan lọ. Tẹ́ ẹ bá lè ṣe déédéé lórí wọn, ó wà nínú Àlùkùránì. Tẹ́ ẹ bá lè ṣe déédéé lórí wọn, ẹ má fẹ́ ju ẹyọ kan lọ.
Tó bá wá mọ̀ wípé ó fẹ́ fẹ́ méjì, ó fẹ́ fẹ́ mẹ́ta, gbé wọn wọlé, fi introduce ẹ fáwọn tó wà nílé, kọ́kàn wọn lè balẹ̀. Má ti torí ẹni tó wà níta, má máa treat ẹni tó wà nínú ilé, má máa treat wọn bad. Torí pé àwa obìnrin, àwa ní ọjọ́ alẹ́ ọkùnrin, ọkùnrin náà, àwọn náà ní ọjọ́ alẹ́ obìnrin. Torí àwọn ọmọ tá a bí, tán bá ti dàgbà, àwọn náà máa tẹ̀síwájú, wọ́n máa lọ tẹ̀dó láti lè lọ ṣe ìgbésí ayé wọn. Ó máa kú àwa àti ọkọ àti ìyàwó ló kù báyìí. Báwo la ṣe fẹ́ ṣe ọjọ́ alẹ́ wa? Òun lẹ máa fi rí bàbá 70, bàbá 80 tó máa máa gbé abọ́ rice, tó máa lọ sí restaurant láti lọ jẹun, because ó ti fẹ́ yàwó lóríṣiríṣiríṣiríṣi. Kò ṣe ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú wọn, kò sí èèyàn kankan mọ́ nínú ilé pẹ̀lú wọn sìn. Òun nìkan ló ń dá gbọ́ bùkátà rẹ̀. Ṣó wá bójú mu? Tán bá wá ní kán máa sọ gbogbo ìgbésí ayé tó ti lò, wọ́n máa ní àwọn náà gan ó wọ̀ tí kó máa gbé abọ́ káàkiri. Ojú wa ló ṣe ń bíbá bó ṣe máa ń treat àwọn ìyàwó ẹ̀. Subhanallah. Ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ a bẹ̀rù Ọlọ́run Ọba, ẹ jẹ́ a tákùlà. A máa rí àwọn ẹlòmíì tó máa wá sí Europe, tó máa wá bá àwọn ọmọ wọn, wọ́n wá bá wọn tọ́mọ. Wọ́n máa máa sọ fáwọn tó wá bá tọ́mọ nípa, mò ń lọ́lé, mo fẹ́ lọ bá ọkọ mi, ẹ rí ní ìgbà tí mo pe daddy lánàá, ẹ rí bóun ẹ̀ ṣe rí ni, mo fẹ́ lọ bá wọn, àmú ti mí sí daddy. Torí wípé daddy jẹ́ èèyàn gidi ni, torí pé daddy ti hùwà ìbẹ̀rù Ọlọ́run Ọba láti ilẹ̀, láti ara ìyàwó yẹn, òun ló ṣe lè sọ irú gbólóhùn bẹ́ẹ̀ yẹn. Tó dẹ̀ jẹ́ wípé àwọn ẹlòmíì dẹ̀rẹ̀, wọ́n lọ sí abroad láti lè lọ bá àwọn ọmọ wọn tọ́mọ. Bọ́n ṣe máa dúró síbẹ̀, òun náà máa máa gbàdúrà, náà máa máa bẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn gan, torí wọ́n mọ̀ wípé nínú fáyà làwọn tún fẹ́ padà sí. Láti àárọ̀ ọjọ́ àwọn gan, àwọn ò rí dùnú lára ọkùnrin yìí. Tọ́lọ́run tẹ̀ jàjà má wọn kúrò ńbẹ̀, ẹ ṣáàjọ ẹ torí tọlọ́run. Bẹ́ẹ̀ fẹ́ kí n máa nulẹ̀ ni, ẹ jẹ́ kí n máa nulẹ̀. Kò dá bẹ́ẹ̀, kò dá bẹ́ẹ̀. Ẹ torí tọlọ́run, ẹ jẹ́ ká ṣàtúnṣe lára àwọn ìyàwó wa, lára àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká treat wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká tákùlẹ̀, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé yìí nísìnyìí, ó tó ká súnmọ́ Ọlọ́run, ó tó ká sáde Ọlọ́run, ó tó wípé gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe ká máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba. Tó rán láyé ti fẹ́ parẹ́, ayé ti fẹ́ parẹ́, ayé ti fẹ́ parẹ́, ayé ti parẹ́ pátápátá. Gbogbo àwa ta kàn wá ń bẹ̀ yìí, ẹni tó bá ti dijú tí ò bá ti là mọ́, ó mà ti tán mà nìyẹn. Ó mà lè má jẹ́ ẹ̀kan náà mà ló fẹ́ lọ gbàm. Tó bá ti wá dijú tí ò bá là, ẹjọ́ wo ló fẹ́ lọ sọ? Kí ni report tó fẹ́ lọ give lọ́dọ̀ Ọlọ́run? Ìgbà tí kò ń fi ọmọ 30 years sílẹ̀ tó lọ mú ọmọ 8 years, tó ń fi bàbá 100 sílẹ̀ tó ń mú 50, tó ń fi 50 sílẹ̀ tó lọ mú 5. Ẹ torí tọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run Ọba, torí ọjọ́ àtisùn wa, torí ọjọ́ alẹ́ wa, kọjọ́ alẹ́ wa kó lè bá a dání. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run Ọba, kí Ọlọ́run Ọba kó ràn wá lọ́wọ́, kí Ọlọ́run Ọba kó fún wa ṣe, ilé àti ọ̀nà wa kó má ṣe dàrú. Àwọn obìnrin náà kò ń ṣe pé a perfect, àwọn obìnrin á pé o, bọ̀ kọ́lọ́run Ọba kó kọ́ wa mọ̀ ṣe, kọ́lọ́run Ọba kó fi wá sójú ọ̀nà, Ọlọ́run Ọba kó má ṣì wá lọ́nà. Àpadà sí aburú, àpadà sí ìgbà téèyàn máa lóhun tí ń ṣe Islam òun ò ṣe mọ́, kọ́lọ́run Ọba lọ́jọ́ èní kó má jẹ́ kó kan èèyàn kankan wa. Torí Islam ó ti di gbogbo ẹ̀ pé gbogbo ìgbésí ayé bá ṣe máa lò pẹ̀lú rọrùn, ó ti wà nínú bí Ọlọ́run Ọba bó ṣe ṣe sínú Islam. Kí Ọlọ́run Ọba kó wá fi rọ̀ wá lọ́rùn, kí Ọlọ́run Ọba kó wá gbọ́ àdúrà wa. Èmi tí mò ń sọ, kí Ọlọ́run Ọba kó wá dáríjì mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kí Ọlọ́run kó wá dáríjì yín. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.